Èyí tí Ọlọ́run ṣe lórí ilé wa sẹ́wọ̀n. I want us to begin to thank the Lord láti fẹ̀mí ìmoore fún àánú Ọlọ́run ní gbogbo ọ̀nà, for the grace of God. Ká dúpẹ́ oore ńlá yìí lórí ayé wa pé Jésù ṣe o. Ọlọ́run Ísírẹ́lì, ìwọ lógo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé olùgbàlà ọmọ ṣe é. Ọlọ́run, mo yàn ọ́. Ìwọ tó tó gbéga, ìwọ tó fi ìyìn fún ni mo fi ìyìn fún. Ìwọ tó tó gbéga ni mo fi gbogbo ọpẹ́ mi fún. Let's exalt him, let's magnify him. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run pé inú Ísírẹ́lì ò ṣe. Wọ́n tó pọ̀ nígbà tágbára ọmọ ṣe. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ ṣe. Ẹ ká dúpẹ́ oore ńlá yìí. Oore Ọlọ́run lórí ayé wa. Oore Ọlọ́run lórí iṣẹ́ wa. Oore Ọlọ́run lórí ayé àwọn ọmọ wa gbogbo. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Olùgbàlà ó ṣe. Ìwọ ńlá ẹni tó pọ̀ nípa tágbára ó ṣe. Ìwọ ní gbogbo agbára lọ́wọ́ ó ṣe. Mo yàn ọ́ fún oore ọ̀fẹ́ yìí. A yàn ọ́ fún àǹfààní ńlá. Let's exalt Jesus wherever you are. Let's lift our voice in praise to the King. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run. Ó ṣé, ó ṣé Jésù, ó ṣé Ẹ̀mí Mímọ́, ó ṣé alágbára gíga, ó ṣé Olódùmarè. Dúpẹ́ oore gbogbo, dúpẹ́ oore gbogbo. Ẹ ká dúpẹ́ fún àǹfààní yìí. Ọwọ́ agbára Ọlọ́run lórí ayé wa. Ọwọ́ ìyanu rẹ̀ lórí iṣẹ́ wa. Ọwọ́ ògo rẹ̀ nínú ilé wa. Ọwọ́ ẹwà rẹ̀ lórí ọ̀nà wa gbogbo. Let's exalt him. Let's magnify the Lord. Let's thank him. Let's appreciate him. Ẹ ká dúpẹ́ oore náà. Oore tí Ọlọ́run ṣe. Wà láàyè rẹ lónìí. Oore ọ̀fẹ́ ni. Ààbò tá a rí gbà níwájú Ọlọ́run. Ìpèsè ńlá wa tí ò jẹ́ kí ká wà ní ìbànújẹ́. Let's exalt him and give that praise to him. Ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run. Ẹ ká fi ọpẹ́ fún Olódùmarè yìí o. Pé Olúwo ṣeun. Ọlọ́run, mo júbà rẹ láàárọ̀ yìí. Ọlọ́run, mo dá gbogbo ẹ padà fún ọ. Ọlọ́run, mo fi gbogbo ìyìn fún ọ. Ọlọ́run, mo fi gbogbo ògo fún ọ. Ọlọ́run, mo fi gbogbo ọlá fún ọ. Ọlọ́run, mo fi gbogbo ọpẹ́ fún ọ. Ọlọ́run, mo fi gbogbo ògo fún ọ fún ohun tó ń ṣe. Fọwọ́ agbára rẹ lórí ayé wa sẹ́. Let's exalt him. Let's magnify him. Ó bẹ́ẹ̀ lọ láti yin Ọlọ́run. Fún oore ńlá tí Ọlọ́run ṣe. Fún oore àkàkàtán. Oore ìgbà gbogbo, oore ọjọ́ gbogbo. For God's blessing, for God's love, for God's grace, for God's kindness. Let's exalt him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà fi ọpẹ́ fún ọ. Olùgbàlà gbé ọ ga. Olùgbàlà yìn ọ́ fún oore ńlá rẹ̀ lórí ayé wa, fún oore ńlá rẹ̀ lórí ayé wa, lórí ọ̀nà wa gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olúwo ṣé. Olúwo ṣé. Ọlọ́run yanu ó ṣé. Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á fi ìyìn fún ọ. Ọlọ́run á fi ògo fún ọ. A fògo fún orúkọ rẹ̀. A fi ìyìn fún orúkọ rẹ̀. A yìn ọ́ fún oore ńlá rẹ̀, bàbá. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó ṣe. Lórí ilé wa. Lórí ilé wa. Lórí ilé wa. Lórí ayé ọmọ wa. Lórí ẹbí wa. Olùgbàlà ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká fi ọpẹ́ fún Olódùmarè. Ẹ ká fi ọpẹ́ fún ẹni tó ní ọpẹ́ yìí. Ẹni tó ní gbogbo ìyìn. Ẹni tó ní gbogbo ògo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ìyanu rẹ̀ lórí ayé wa, fún ìyanu rẹ̀ lórí iṣẹ́ wa, fún ìyanu rẹ̀ lórí ọ̀nà wa, fún ìyanu rẹ̀ lórí ilé wa gbogbo. Ọba tí òjò ojú tì wá, ọba tí òjò bàjẹ́, ọba tí òjò rí bí ayé ṣe rò ó. Let's exalt the Lord. Let's magnify him. Let's thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this God.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọba tó gbà ọ́.
Thank God who saved you.
Ọba tó gbà ọ́ lọ́wọ́ ìbànújẹ́.
The one who saved you from sorrow.
Ọlọ́run fún oore ńlá yìí.
Thank God for this great gift.
Ẹ ká dá ọpẹ́ padà fẹ́ tó lọ́pẹ́.
Let's return glory unto Him that owns it.
Ẹ ká dá ọpẹ́ padà fẹ́ tó lọ́pẹ́.
Let's return glory back unto Him.
Ẹ dá ká fìyìn fún ẹni tó ní gbogbo Gbogbo ògo fún ẹni tó ní gbogbo.
Let's give glory unto Him that owns the glory. Give glory unto the one that glory is due.
Gbogbo ẹni tó ní ọlá fún ẹni tó ní ọlá yìí.
Give honor unto whom the honor is due.
Ọlọ́run ní, ẹ jẹ́ ká dá padà fún.
Give God that owns it. Let's return it back to Him.
Òun ló ní ìyìn ayé wa.
He's the one that owns the glory.
Òun ló ní ìyìn ilé wa.
He's the one that owns the glory.
Òun ló tó bẹ́ẹ̀ láti
He's the one that is worthy of it.
Òun ló tó bẹ́ẹ̀ láti gba Òun ló tó bẹ́ẹ̀ láti gba Òun ló tó bẹ́ẹ̀ láti gba gbogbo.
He's the one that is worthy of it. He's the one that is worthy of it. He's the one that is worthy of receiving all the glory.
So yẹ ká dá gbogbo ògo padà.
So let's return all the glory back unto Him.
Ẹ ká fi gbogbo ìyìn fún Jésù.
Let's give Him all the praise.
Pé Jésù mà ṣe.
That Jesus, thank you.
Pé Jésù ṣe.
Jesus, thank you.
Pé Jésù ṣe.
Jesus, thank you.
Pé Jésù ṣe.
Jesus, thank you.
Ọlọ́run mi ò mà ṣe.
My God, thank you.
Ọlọ́run a dúpẹ́ o.
My God, we praise you.
Ọlọ́run a yìn ọ́.
My God, we exalt you.
Ọlọ́run a gbé ọ ga.
My God, we exalt you
Fún ààbò rẹ lórí ayé wa
for your protection over our life, for what God has done in our life,
Fún ohun tí ìwọ Ọlọ́run ṣe nínú ilé wa. Àti ohun tí Ọlọ́run yóò tún ṣe nínú ọ̀nà wa.
and for what you God is going to do in our life.
So jẹ́ ká dá gbogbo padà fún Ọlọ́run yìí.
Let's return all the glory back unto Him.
Ọlọ́run ṣeun.
That God, thank you.
Ọlọ́run ṣeun.
God, thank you.
Ọlọ́run wa ò mà ṣeun.
Our God, we thank you.
Ọlọ́run wa yìn ọ́.
Our God, we praise you.
Ọlọ́run wa gbé ọ ga.
Our God, we exalt you.
Ọlọ́run wa yìn ọ́.
Our God, we praise you.
Ọlọ́run wa fi ọpẹ́ fún.
Our God, we give you all the glory.
Ọlọ́run wa fi ìyìn fún.
We give you all the praise.
Ìwọ ló ní gbogbo ògo yìí.
You are the one that owns all the glory.
Ìwọ ló ní gbogbo ọlá yìí.
You are the one that owns all the honor.
Ìwọ Jésù, ìwọ ló ní gbogbo Ìwọ Jésù, ìwọ ló ní gbogbo ọlá yìí.
You, Jesus, owns all the glory. You, Jesus, owns all the glory.
Ìwọ ló ní gbogbo ògo yìí
You are the one that owns it.
Ìwọ ló ní gbogbo ọlá yìí lórí iṣẹ́ Ọlá dá gbogbo ọpẹ́ padà Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
You are the one that owns it upon our business. You are the one we are returning back unto. Let's thank God like this. Let's thank God for what He has Amen.
Lọ́ka dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ká ronú jinlẹ̀, ìwọ ló mọ ohun tí Ọlọ́run ṣe
You are the one that knows what God has done in your life.
Ẹ ó sì fẹ́ ká dúpẹ́ ọpẹ́ ohun tó ṣe.
And He wants us to thank Him for what He has done.
Ọlọ́run fẹ́ ká wá síwájú òun pẹ̀lú ìbéèrè òdì kan o.
He doesn't want us to come with Him questioning Him.
Kò fẹ́ ká wá pẹ̀lú ohun tá a fẹ́ nìkan níwájú.
He doesn't want us to come with all our wants alone.
Ó fẹ́ ká wá pẹ̀lú ohun tó ń ṣe fún wa.
He wants us to come with what He has done.
Ọlọ́run fẹ́ ká fi rírì oore Ọlọ́run.
He wants us to show appreciation upon our life.
Ó fẹ́ ká fi rírì oore rẹ̀ nínú ayé.
He wants us to show His appreciation in our life.
Ìwọ ló wá mọ ibi tó ti ṣe fún ọ.
You are the one that knows where He has done it for you.
Ẹnu yẹn ò fẹ́ kó wá fi sọ pé Ọlọ́run ṣe.
And that is where we are not want to say, God, thank you.
Àwa la mọ ibi tó ti ṣe fún wa.
We are the one that knows where He has done it.
Àwa la mọ ọ̀nà tó ti gbà tó ti yà wá lẹ́nu.
We are the one that knows all the ways He has taken care of us.
Àwa la mọ ọ̀nà tó ti bújà inú ayé wa.
You are the one that knows how He has come in our life.
Àwa la mọ ọ̀nà tó ti fún wa ní ìṣẹ́gun yìí.
You are the one that knows how He has given us victory.
Ìdí náà mo fẹ́ ká wá sọ pé
And that is the reason I want us to say thank you.
Ọlọ́run mú ọpẹ́ mi
That my God, I brought my thanksgiving before you upon my children.
lórí ọmọ mi ni. Ọlọ́run, mo mú ọpẹ́ mi lórí ayé mi ni.
Lord, I brought my thanksgiving upon my life.
Ọlọ́run, mo mú ọpẹ́ mi wá fún ìrìn àjò tí mo rìn ní.
Lord, I brought my thanksgiving for the journey I have walked.
Ọlọ́run, mo mú ọpẹ́ mi fún ìyanu tó ṣe
Lord, I brought my thanksgiving for the miracle you have done in my life.
Ọlọ́run, mo mú ọpẹ́ mi fún ọ̀nà tó là fún mi.
Lord, I brought my thanksgiving for the journey you have opened, for the way you have opened for me, for the glory that showed forth in my life.
Fún ògo tó farahàn Ọlọ́run, mo mú ọpẹ́ mi fún ìgbàlà ọkàn mi tó jẹ́ kí n sọnù.
Lord, I brought my thanksgiving for the salvation of my soul, that you don't make me to get lost.
Fẹ́ kó dúpẹ́ dúpẹ́ dúpẹ́.
I want you to thank God.
Fẹ́ kó dúpẹ́ lórí iṣẹ́ yẹn.
Thank Him upon your business because He's your protector.
Tó jẹ́ aláàbò mẹ́. Fẹ́ kó jẹ́ Ọlọ́run pèsè yẹn.
I want because He's the provider, the one who made you not to beg.
Ọlá tí ọ jẹ́. Ohun tó ṣẹlẹ̀ sẹ́lòmíì kí ló
What is happening to some people cannot, it's not happened to you.
Ó lè ṣẹlẹ̀ sí wa.
It can happen to you, but God didn't want.
Ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ ni. Ọlọ́run kò pa wá mọ́.
God just protected you.
Àkàrà àánú gbà.
And we received God's mercy.
Ká dúpẹ́ Ọlọ́run tó mú àánú Ọlọ́run dúpẹ́ fún àánú rẹ̀.
Let's thank God that made us to receive mercy. Lord, I thank you for your mercy.
Dúpẹ́ kó mú ráàánú.
I thank you because I'm able to receive mercy.
Mo dúpẹ́ kó mo rí àánú gbà. Mo dúpẹ́ mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Thank God.
Kò ṣe gbogbo èèyàn ló rí àánú yẹn.
It's not everyone that receives mercy.
Ṣùgbọ́n nínú àwọn tó rí gbà, Ọlọ́run kà wọ́n.
But among those who received it, God counted you.
Nínú àwọn tó rí tí wọ́n mú láyé, Ọlọ́run kà wọ́n.
Among those who were able to get their own, God counted you.
Nínú àwọn tí ò jẹ́ kí tí wọ́n gbé, Ọlọ́run kà wọ́n.
Among those who have not made their own to be lost, God has counted you.
Nínú àwọn alààyè lónìí, ó kà ọ́ mọ́.
Among the living, You are counted among.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Thank God.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Thank God.
Dúpẹ́ lọ́wọ́ Jésù.
Thank Jesus.
Jésù ṣeun.
Jesus, thank you.
Jésù ṣeun.
Jesus, thank you.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank God.
Jésù mà ṣe o.
Jesus, thank you.
Jésù ṣe fún oore ọ̀fẹ́.
Jesus, thank you for your grace.
Alààyè. Alààyè o. Èmi alààyè nu ó máa yìn ọ́ o. Oníbu ọ̀rẹ́ bàbá. Alààyè. Alààyè o. Kábíyèsí bàbá mi. Èmi alààyè ni ó yìn ọ́ o. Oníbu ọ̀rẹ́. Alààyè. Alààyè o. Àwa alààyè ni ó máa yìn ọ́ o. Oníbu ọ̀rẹ́ kábíyèsí. Alààyè. Alágbára gíga. Alààyè o. Èmi alààyè ni ó máa yìn ọ́ o. Oníbu ọ̀rẹ́. Ṣé Olódùmarè? Abániṣe. Kábíyèsí tó pa wá mọ́ lọ́wọ́ ewu gbogbo. Kábíyèsí tó pa wá lọ́wọ́ ewu gbogbo sẹ́láyé. Kábíyèsí, mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o, mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Bóyá bóyá Jésù ló ṣoore fún mi, à ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Ṣé bàbá Jésù ló ṣoore fún mi, mo ń yọ̀. Ṣé lórí ọmọ Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Kábíyèsí o ṣé. Mo ní mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Ní gbogbo ọ̀nà tẹ́ Jésù ló ṣoore fún mi. Bóyá ó ń yọ̀, ó ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o, mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Kábíyèsí bàbá mímọ́, Jésù ló ṣoore fún mi. Bóyá ó ń yọ̀. Bóyá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o. Ṣé ògo Olúwa, mo yìn ọ́ Olùgbàlà, ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. O ṣé o bàbá, o ṣé o Olúwa, o ṣé o Olúwa, ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. O ṣé o ìfẹ́ sí mi ò pọ̀. Dúpẹ́ o Olódùmarè, ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Mo dúpẹ́ o bàbá, ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. O ṣé o bàbá. Abárí sọ mi ìbátan. Gbogbo bànújẹ́ mi kò lọ. Gbogbo mi Gbé ọ̀gá. Akọrin máa gbé olùfẹ́ mi. Akọrin máa gbé ọ̀gá. Kábíyèsí bàbá. Apá ńlá tó sọ ayé Olódùmarè. Akọrin máa gbé ọ̀gá. Apá ní sóde ọ̀run bàbá mímọ́. Olùfẹ́ mi. Máa gbé ọ̀gá. Olùgbà aráyé. Olùfẹ́ ọkàn. Olùfẹ́ ọkàn mi. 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 Olùfẹ́ ọkàn wa. Olùfẹ́ ọkàn mi. Akọrin máa gbé ọ̀gá. Olùfẹ́ wa. Akọrin máa gbé ọ̀gá. Olùfẹ́ ọkàn mi. Akọrin máa gbé ọ̀gá. Kí ọpẹ́ fún Ọlọ́run láàárọ̀ yìí.
Give praise unto God this morning.
Ẹ ká dá gbogbo ògo fún ẹni tó ní gbogbo ògo yìí.
Let's return all the glory back unto Him that owns all the glory.
Ọba ńlá tó gbà wá lọ́wọ́ ikú.
The great one that saves us from death.
Ọba tó gbà wá lọ́wọ́ àrùn ayé.
The one who saves us from diseases.
Ọba tí òjò rí bí ayé ṣe rò ó.
The one who has not made it to be the one with what thinks of it.
Ọ̀tá rò pé kó bàjẹ́ kó dàrú.
Enemy wants everything destroyed.
Ọ̀tá rò pé kó dojú délẹ̀, Ọlọ́run ní ò gbà Pé kó wá dá ọpẹ́ padà fún ẹni tó ní yìí.
Enemy wants everything to scatter, but God says no. I want you to return glory back unto Him.
Gbogbo ní gbogbo ògo yìí Pé kó dá padà fún Ọlọ́run yìí.
The one that owns all the glory. I want you to return that glory back unto Him.
Ọlọ́run mi ò mọ̀ ṣe.
That my God, thank you.
Ẹni máa Ísírẹ́lì, mo yìn ọ́.
The Holy One of Israel will praise you.
Mo tó ní gbogbo ọpẹ́, tó ní gbogbo ọlá, mo fi ìyìn fún ọ.
You that owns all the glory. We give you praise.
Mo fi ìyìn fún ọ.
We give you praise.
Mo fi ọlá fún ọ.
We give you honor.
Mo fi gbogbo ògo fún ọ.
I give you all the glory.
Mo fi gbogbo ọpẹ́ fún ìwọ.
I give you all the praise.
Mo fi gbogbo ìyìn fún ìwọ Jésù.
I give you all the praise unto you, Jesus.
Fún ìrìn àjò nínú ọdún yìí.
For the journey this year.
Ọba tó bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ oṣù yìí.
The one who started you start from and will make you to end it.
Èyí tó mú ọ parí rẹ̀. Ọba tó tún mú ọ láti bẹ̀rẹ̀ ọdún yìí.
The one who made you started from the beginning of this year up till now.
Ní àkókò yìí. Ọ̀tá rò ó kó bàjẹ́.
Enemy thought of it that I wanted to destroy.
Ọ̀tá rò pé kò tiẹ̀ kó dojú délẹ̀ yẹn.
They want everything to scatter completely.
Ṣùgbọ́n Ọlọ́run ni ò gbà.
But God says no.
Ó yẹ ká wá dá ọpẹ́ yẹn padà fún ẹ tó ní.
Let's return glory unto back unto him now.
Ó yẹ ká wá fi ìyìn fún ẹ tó ní gbogbo yẹn.
Let's return glory back unto him now.
Ẹ tó ní gbogbo ògo yẹn ká dá padà fún.
The one who owns all the glory, let's return back unto him.
Ẹ tó ní gbogbo ọlá yẹn ká fi fún.
The one who owns all the honor, let's return back unto him.
Ó ṣe lórí ayé mi.
That God, thank you upon my life.
Ó ṣe lórí ayé ọmọ mi.
Thank you upon the life of my children.
Ó ṣe lórí iṣẹ́ mi.
Thank you upon my business.
Ó ṣe ní ọ̀nà mi.
Thank you upon my journey.
Ó ṣe lórí ìrìn àjò mi.
Thank you upon my journey.
Ó ṣe lórí ayé mi.
Thank you upon my life.
Ó ṣe lórí ọ̀nà mi gbogbo.
Thank you upon my journey.
Kó dá gbogbo ògo yẹn padà fún.
I want to return glory back unto him.
Pé Jésù ṣe.
That Jesus, thank you.
Ìwọ tó pọ̀ nípa àtagbára, ó ṣe.
You that is mighty in power.
Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, ó ṣe.
You that owns all the glory, thank you.
Ìwọ tó ní gbogbo ìyìn lọ́wọ́, ó ṣe.
You that owns all the honor, thank you.
Olùgbàlà ló máa ṣe.
My Savior, thank you.
Fún ìrìn àjò ayé mi yìí.
For my journey.
Fún ìrìn àjò ayé àwọn ọmọ mi.
For the journey of my children.
Fún ọ̀nà tó ń gbà lórí ayé mi.
For the joy, for the way you are taking control of my life.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀.
Thank God like that.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀.
Thank God like that.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa àti Olùgbàlà wa. Ẹ ká sọ fún Ọlọ́run.
Amen. Let's tell God.
Èmi ẹlẹ́ṣẹ̀ mo tọ̀ wá.
I am a sinner, I've come unto you.
Ẹ ẹ ẹ ó ní ojú ẹlẹ́ṣẹ̀ kò lè rógo ẹ̀.
He said, the eyes of the Lord will not behold God's glory.
Ẹ á sọ fún Ọlọ́run ṣùgbọ́n tí ẹlẹ́ṣẹ̀ bá mọ ara ẹ̀ bí ẹlẹ́ṣẹ̀.
But if sinner knows himself as a sinner,
Ẹ bí pé olódodo ní Ọlọ́run yìí
God says, Bible says God is righteous to forgive.
láti dárí gbogbo àṣírí yẹn jì.
To forgive all our unrighteousness.
Ẹ ká sọ fún Ọlọ́run.
Let's tell God, my God, I am a sinner, I've come.
Ọlọ́run, èmi ẹlẹ́ṣẹ̀ mi ni o. Mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ.
I have sinned against you.
Mo ṣẹ̀ sí ìṣe rẹ.
I have sinned against your heart.
Nínú ọ̀rọ̀ mi mo ti ṣẹ̀ sí ọ.
In my word, I have sinned against you.
Nínú ìwà mi mo ti ṣẹ̀ sí ọ.
In my thought, I have sinned against you.
Àtẹríba fún ìwọ Ọlọ́run tó.
I not bowing for you, I have dishonored you.
Àìṣèfẹ́ rẹ.
Not doing your will.
Àìdáríjì ọmọnìkejì wà nínú ọkàn mi o.
Not forgiving my neighbor.
Èròkérò wà nínú ọkàn mi, bàbá.
Bad thoughts are in my heart.
Ẹ porúkọ Jésù sẹ́.
Call upon the name of Jesus.
Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí.
Jesus, forgive me my sin.
Èmi ẹlẹ́ṣẹ̀.
I am a sinner.
Èmi ẹlẹ́ṣẹ̀.
I am a sinner.
Ohun tó mú olè apá ọ̀tún yẹn rí àánú gbà.
What made that man at the right hand to receive mercy?
Ó máa ó gbà pé ẹlẹ́ṣẹ̀ lòun.
He believes he's a sinner.
Ó gbà pé ẹlẹ́ṣẹ̀ ni.
He believes he was a sinner.
Alákọ̀ọ́kọ́ kò gbà pé ẹlẹ́ṣẹ̀ lòun.
At the beginning, he didn't believe he was.
Òun náà ń bú Jésù bẹ́ẹ̀ náà ni.
He was still abusing Jesus also.
Àgbà tó náà rí ẹ pé
Except
nǹkan táwa ń sọ yóò dà wá ń jìyà ẹ̀ṣẹ̀ wa ni o.
until when he realized that he is saying the wrong thing.
Ṣùgbọ́n ẹni tá à ń sọ tá à ń bú yìí kò ń ṣe ẹlẹ́ṣẹ̀.
This man we are abusing, he is not a sinner.
Ṣùgbọ́n wá sọ pé dáríjì òun.
But he said, "Forgive me."
Ó ní rántí mi níjọba rẹ.
He said, "Remind me, remember me in your kingdom."
Jésù sọ pé lónìí, lónìí wàá pàdé mi ní paradísì.
Jesus said today, "You will meet me in paradise."
Ẹ o lè apá ọ̀tún tó yẹ kó rà.
The man were not supposed to receive God.
Ó tún bá Jésù wọ ọbẹ̀, ó tún pàdé Jésù bẹ́ẹ̀.
He met Jesus there.
Ẹ kó orúkọ Jésù.
Call on the name of Jesus.
Èmi ẹlẹ́ṣẹ̀ yìí, mo tọ̀ ọ́ wá.
I am a sinner. I have come unto you.
Mo gbójú mi sókè sí ọ fún àánú ni.
I am looking up unto you for your mercy.
Mo gbójú sókè sí ọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ mi, ẹ̀ṣẹ̀ ìran mi, ẹ̀ṣẹ̀ bàbá mi, ẹ̀ṣẹ̀ mi tí béèrè fún ìdájọ́, èyí tí béèrè fún ìjìyà lórí ayé mi.
I look up unto you for forgiveness of sin, the sin of my generation, the sins of my father, my sin that is requesting for judgment, my that is requesting for punishment.
Ẹ pé orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Ẹ̀ṣẹ̀ mi tí olùfisùn ń lò láti di ayé mi mọ́lẹ̀.
My sin that the accuser is using, tie down my life.
Ẹ̀ṣẹ̀ tí olùfisùn ń lò láti jẹ mí níyà láyé.
The sin my accuser is using to punish my life.
Ẹ pé orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Ẹ̀ṣẹ̀ náà, Olúwa dárí.
My sin, forgive me.
Ẹ̀jẹ̀ Jésù, ó yá wẹ̀ ẹ́.
Blood of Jesus, clean me.
Ẹ̀jẹ̀ Jésù, ó yá wẹ̀ ẹ́.
Blood of Jesus, clean me.
Ẹ̀jẹ̀ Jésù, pa ẹ̀ṣẹ̀ náà rẹ́.
Blood of Jesus, clean my sin.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ṣe rí Sátánì tàbí ọ̀tá kò déédéé múyàn náà o.
You see devil, he doesn't just catch you anyhow.
Onígbèjì sọ pé òun lolùfisùn.
That's what Bible says is an accuser.
Sátánì náà máa ń lo nǹkan kan múyàn náà ni.
Devil also use that against one.
Ọ̀tá èèyàn náà máa ń lo nǹkan kan múyàn.
Enemy also use something against you.
Èèyàn kan kíyèsára ni ọmọ
It's not only there if you are not careful enough to know.
ṣùgbọ́n kò yẹ kó ṣe bẹ́ẹ̀.
He is not supposed to do that.
Bí ẹlòmíì bí àìkí ní pípa pé wọ́n kí lè lọ́ọ̀rọ̀ bínú díẹ̀ pé
Some people, when they greet him, he fails to answer, so and the person gets annoyed.
ó ẹ so ó ẹni ẹgbẹ́ ẹ mo dẹ̀ ń kí ẹ wo ṣe ẹ wo tí mò ń kí tó ń ṣe bẹ́ẹ̀ sí mi.
And the person just look at that one as a sin.
Àwa lo ìfisùn yẹn láti bá ẹni yẹn jà.
He now use that as an accuse.
Ẹ̀hún ló fi pé Sátánì olùfisùn. Sátánì náà, àwọn àjálé wọn dédé múyàn náà, wọ́n wà kankan láti lè mú ìdájọ́ wá ni.
Devil always look for something to bring judgment.
Bóyá ẹ̀ṣẹ̀ kan, ìbínú tàbí nǹkan tí yẹn ṣe,
Maybe one small sin or something that you have done.
àwa lo, kò yẹ kó ṣe, ṣùgbọ́n àwa lo kíni láti bá ojú ẹ̀ jà.
He's not supposed to do it, but you now use that one against you.
Ẹ mo kí, kò dá mi lóhùn.
I keep waiting, he fails to answer me.
Ẹ rí pé ó kò sọ̀rọ̀ kan sílẹ̀, ọ̀rọ̀ tó sọ́njọ́ yẹn àwa dẹ̀gbà.
He just talk to me anyhow.
Torí kò lẹ́mìí Ọlọ́run ló fi mú ọ̀rọ̀ yẹn dání.
Because he doesn't have the Spirit of God.
A rí pé ó fi ìdájọ́ sọ́wọ́ ara rẹ̀.
And he put judgment in his hand.
Torí kò fi ti Ọlọ́run ṣe.
Because he didn't think about God's word.
So Sátánì náà ò dédé múyàn.
So the devil does not go ahead to catch you.
Òun náà máa ń wo olùfisùn, béèrè pé ní olùfisùn.
Bible called him a accuser.
Òun náà bí ìjọba tó wá ní agbẹjọ́rò.
You now have someone who is on our behalf,
Ẹ tó bá ti wá ní Jésù nínú ayé ẹ̀.
someone who has Jesus in his life.
Tí olùfisùn bá wá láti wá fẹjọ́ ẹni sùn, Jésù agbẹjọ́rò ní wà agbẹjọ́rò.
Whenever the accuser comes, Jesus will be for him on his behalf.
Alágbàwí yẹn ló máa sọ̀rọ̀.
He is the one that will talk on his behalf.
Gbogbo ìgbà Sátánì máa ń lọ níwájú Olúwa
Every time the devil goes before God to bring judgment upon your life,
láti mú ìdájọ́ wá sórí ayé wa. Ṣùgbọ́n torí pé a ní agbẹjọ́rò kan,
but because we have an advocate,
òun ló máa ń sọ pé àkókò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ o.
he is the one that speaks on our behalf.
Kò lè rí bẹ́ẹ̀.
He cannot say that because I've redeemed him.
Mo torí mo ti fẹ̀jẹ̀ rà padà. Ẹ orúkọ Jésù, Ọlọ́run fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́.
Call upon the name of Jesus. Lord, use your blood to clean it.
Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ mú kúrò lónìí.
Use your blood to take it away.
Ohun tó olùfisùn lò lórí ayé mi, ohun tí olùfisùn lò lórí iṣẹ́ mi láti mú ìjìyà sórí ayé mi, láti mú ìdájọ́ sí ọ̀nà mi, wo ẹ̀jẹ̀ Jésù yìí, ó yá bá mi parẹ́.
What the accuser is using against my life, what accuser is using against my job, to bring punishment upon my life, to bring judgment upon my life. Use the blood of Jesus. Now clean it.
Ẹ̀jẹ̀ Jésù, bá mi parẹ́.
Blood of Jesus. Clean it.
Ẹ̀jẹ̀ Jésù, bá mi parẹ́.
Blood of Jesus. Clean it.
Ẹ̀jẹ̀ Jésù, parẹ́.
Blood of Jesus. Clean it.
Ẹ̀jẹ̀ Jésù, parẹ́.
Blood of Jesus. Clean it.
Ó yá, ó yá, ẹ gbàdúrà.
Can you turn into prayer? In the name of Jesus.
Orúkọ Jésù.
Blood of Jesus.
Latoka baloka barunzoko telekere bakaba.
Clean it off. In the name of Jesus. Whatever the accuser is using against my life, blood of Jesus.
Ẹ pé orúkọ Jésù ní kàdé makusandelebo.
Clean it off. In the name of Jesus.
Ẹ pé orúkọ Jésù dáadáa.
In the name of Jesus.
Gbogbo ẹ̀ṣẹ̀ mi tí olùfisùn lò lórí ayé mi láti jẹ ayé mi níyà, láti dá ayé mi ní ẹjọ́.
Whatever the accuser is using against my life, blood of Jesus. Clean it. Blood of Jesus.
Ẹ sọ fún Ọlọ́run, ìwọ ẹ̀jẹ̀ Jésù bá mi parẹ́.
Clean it. In the name of Jesus. Blood of Jesus. Clean it.
Ìwọ ẹ̀jẹ̀ Jésù mú kúrò nínú ayé mi.
In the name of Jesus. In the name of Jesus.
Somebody pray that prayer.
In the name of Jesus.
Ẹnìkan gbàdúrà yẹn kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó parẹ́ lọ́wọ́lọ́wọ́.
In the name of Jesus. In the name of Jesus. Blood of Jesus. Clean it.
Ẹ̀jẹ̀ Jésù bá mi parẹ́ ẹ̀ṣẹ̀ lórí ayé àwọn ọmọ mi.
Blood of Jesus. Clean it. In the name of Jesus. In the name of Jesus.
Ẹ̀ṣẹ̀ tó mú ìjìyà yìí wá, tí mú ìdájọ́ àìrọ́mọbí yìí wá. Ẹ̀ṣẹ̀ tí mú ìdájọ́ àìrọ́kọ wá. Ẹ̀ṣẹ̀ tí mú ìdájọ́ àìríṣẹ́ ṣe, àìrọ́nà àbáyọ, àìrógolo. Ẹ̀ṣẹ̀ tí mú ìdájọ́ wá sórí ayé mi. Somebody pray that prayer. Ó yá, orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù, parẹ́, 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 parẹ́. Ẹ̀jẹ̀ Jésù fọhùn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Wá orúkọ Jésù.
Now call upon the name of Jesus.
Kò yẹ kó parẹ́ nìkan.
It's not only to clean it.
Ó yẹ kó fọhùn àánú jáde sórí rẹ̀.
To speak mercy on his behalf.
Ó ní ẹ̀jẹ̀ Jésù, ó ní the blood of Jesus, ó ní ó máa ń fọhùn.
He said the blood of Jesus speaks.
Ó máa ń fọhùn ju ohùn Ébẹ́lì lọ.
He said the blood of Jesus speaks. It speaks better than the blood of Abel.
Ẹ̀jẹ̀ Ébẹ́lì, ìdájọ́ ló ń béèrè fún.
The blood of Abel asks for judgment.
Ṣùgbọ́n ẹ̀jẹ̀ Jésù, àánú ló ń sọ.
But blood of Jesus speaks mercy.
Òun náà ló sọ pé bàbá, dáríjì wọ́n.
That is why it says, "Father, forgive them."
Ká ní Jésù sọ̀rọ̀ ẹ̀ ń jà, nǹkan bá ṣẹlẹ̀.
If Jesus didn't say that, there was something else would have happened.
Ká ní Jésù sọ̀rọ̀ ẹ̀ ń jọ yẹn pé bàbá, dáríjì wọ́n.
If Jesus had not said that, something else would have happened.
Ilẹ̀ ọ̀bá rọ́ o. Ẹ ti rí pé ilẹ̀ tí ń rì, ó ti ń mì kàkàkàkàkà.
You have seen that earthquake was starting
Ojú ọjọ́ ti dúdú gbogbo ẹ̀.
The day is changing already.
Ṣùgbọ́n tó yẹ pé Jésù sọ pé "Ah, bàbá, ó dáríjì ni o."
But if not Jesus said, "God forgive."
Wọ́n máa nǹkan ká lọ́ mẹ́ tí mo jẹ́, wọ́n ní ṣe bẹ́ẹ̀.
They know who I am, they won't do so.
Wọ́n máa ń tán ṣe ni o.
They never knew what they are doing.
Torí pé kò sẹ́ni tó máa kọ́ Ọlọ́run ni kó tó pa á.
Because nobody will know it's God.
Òun sì ní agbára láti pa wọn, òun pa wọn o.
He has power to kill, but he said no.
Jésù lágbára láti pa wọ́n jọ yẹn.
He has power to kill them.
Ó sọ fún un pé ó ní pé ìwọ ò lágbára lórí òun o.
He said, "You don't have power over me."
Ah, ó ní pé òun ó ní àwọn tó ìdájọ́, ó lóun ń ṣe ọmọ àánú ayé yìí, àwọn áńgẹ́lì òun lè rán wọn wá láti wá
He said he can send angels of angel to come send.
Wọ́n ní pé áńgẹ́lì kan ló pa 185,000 sójà lọ́jọ́ kan.
He said, well, just one angel killed 185
Áńgẹ́lì ẹyọ kan péré.
Just one angel.
Mélòó mélòó Ọlọ́run bá da kóra da 20 ẹ̀ ta.
How much more if God just made
Ẹ wá rí pé nǹkan ilẹ̀ ó rọ̀.
And you see that something is happening.
Ṣùgbọ́n nítorí ó fọ àwọn àánú jáde.
But because he spoke mercy.
Ẹ wá orúkọ Jésù sẹ́.
Now call upon the name of Jesus.
Ẹ̀jẹ̀ Jésù yìí fọhùn àánú lórí mi.
Blood of Jesus. Speaks upon my life.
Ẹ fọhùn àánú lórí mi.
Speak mercy upon my life.
Fọhùn àánú lórí iṣẹ́ mi.
Speak of mercy upon my business.
Jẹ́ kí ọwọ́ olùfisùn kúrò ní ayé
Let the island of accuser leave my life.
Jẹ́ kí ohun olùfisùn kúrò lórí iṣẹ́ mi.
Let the word of accuser leave my life.
Jẹ́ kí ohun olùfisùn kúrò lórí ilé mi.
Let the word of accuser leave my house.
Gbogbo ẹni tó ń lé ojú ilé kápá àníṣe bá ń bá tiẹ̀ jẹ́.
Whosoever says no to my life.
Gbogbo ẹni tó wọnú ìpàdé nítorí ayé rẹ sẹ́.
Whosoever is going to business
Gbogbo agbára tó ní tí àwọn ò ní gbà ọ́ láyé.
Everybody that says no to my life.
Gbogbo ìjọba orílẹ̀-èdè tàbí agbára ní àyíká àti àyíká tí ò fẹ́ fi ohun rere fún mi lọ́wọ́.
Everybody that says no to my progress.
Ìwọ ẹ̀jẹ̀
The blood of Jesus.
Jésù. Ó yá, fọhùn lórí ayé mi.
Speak upon my life.
Kó gba ẹ̀tọ́ mi jáde.
And give me my opportunity.
Kó fọhùn rẹ lórí eré.
Speak upon my life.
Ó yá, ọmọ náà lánàá gbàdúrà.
Prayer.
Orúkọ Jésù. Orúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ Jésù.
Blood of Jesus.
Fọhùn lórí ayé mi. Somebody pray, let the blood of Jesus speak over your life. Speak over your own. Kó bẹ̀rẹ̀ sí fọhùn.
Blood of Jesus.
Ìwọ ẹ̀jẹ̀ Jésù, fọhùn ní ìrìn àjò mi. Ó yá, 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 kàpéwì kàpéwì sáànù lè kó blẹ́ndà kàpáyà. Àwọn ńlá ló gbàdúrà lẹ́kẹ̀rọ bá túndà lábàkú sàtẹ́lẹ̀ bó kàpáyà. Kàpé orúkọ Jésù, wọ ẹ̀jẹ̀ Jésù, fọhùn, fọhùn, fọhùn. Ó yá, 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 yá. Orúkọ Jésù, kó fọhùn lórí ayé rẹ. Orúkọ Jésù. Mẹ́tótótó kápárabayaba. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn fọhùn. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn fọhùn. Ó yá, fọhùn lórí ayé rẹ. Ó màkà tàtàtàtà. Matekele bẹ́kẹ́ rabakatayaba. Somebody pray that prayer. Ẹ̀jẹ̀ Jésù kó fọhùn. Àkókò tó kò kú ní kàtá nínú kò àṣetì yẹn o. Ẹ̀jẹ̀ Jésù fọhùn. Gbọ́ àdúrà, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ró tẹ̀jẹ̀ rẹ alágbára, ró tẹ̀jẹ̀ rẹ Jésù mi. Bàbá mi, má gbà mí lọ́wọ́ ogun èṣù. Ẹ̀jẹ̀ rẹ ní kí o bóyá ró tẹ̀jẹ̀ rẹ alágbára, kábíyèsí, ró tẹ̀jẹ̀ rẹ Jésù mi. Bàbá mi, má gbà mí lọ́wọ́ ogun èṣù. Ẹ̀jẹ̀ rẹ, kábíyèsí, ó tẹ̀jẹ̀ rẹ o alágbára, ó tẹ̀jẹ̀ rẹ Lórí ayé rẹ ni mo wí. Kó ro tẹ̀jẹ̀ rẹ̀ lórí ọmọ rẹ gbogbo. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ ayé rẹ láwẹ̀ mọ́. Kó wẹ iṣẹ́ rẹ ni. Kó wẹ ilé rẹ, kó wẹ ọ̀nà rẹ gbogbo. Kó wòrè lé ọ lọ́wọ́ nínú àdúrà iṣẹ́. Kó pa gbogbo àmì àṣetì rẹ. Gbogbo àmì àmúbọ́ nínú ayé ẹni o. Óyá óyá. Ó tẹ̀jẹ̀ rẹ o. Alágbára. Ó tẹ̀jẹ̀ rẹ. Jésù mi. Bàbá mi má gbà mí lọ́wọ́ o. Èṣù alágbára. Ẹ̀jẹ̀ ní kí o. Óyá óyá ó tẹ̀jẹ̀ rẹ. Kábíyèsí. Alágbára. Ó tẹ̀jẹ̀ rẹ. Jésù mi. Bàbá mi má gbà mí lọ́wọ́ ogun èṣù. Ẹ̀jẹ̀ rẹ. Óyá óyá ní kí o. Onígbàlọ́run kó ro tẹ̀jẹ̀ rẹ̀ lórí iṣẹ́ rẹ ni. Onígbàlọ́run kó ro tẹ̀jẹ̀ rẹ̀ lórí ọmọ rẹ gbogbo ni. Onígbàlọ́run kó ro tẹ̀jẹ̀ rẹ̀ nínú àdúrà lórí ìbéèrè rẹ. Onígbàlọ́run kó ro tẹ̀jẹ̀ rẹ̀ lórí ayé wa níṣẹ́. Ó tẹ̀jẹ̀ rẹ̀ o. Alágbára. Ro tẹ̀jẹ̀ rẹ̀ o. Jésù mi. Bàbá mi má gbà mí lọ́wọ́ o. Óyá óyá ẹ̀jẹ̀ rẹ̀ ní kí o. Óyá óyá yóò tẹ̀jẹ̀ rẹ̀. Alágbára ló tẹ̀jẹ̀ rẹ̀. Jésù mi. Bàbá mi má gbà mí lọ́wọ́ ogun èṣù. Ẹ̀jẹ̀ rẹ̀ ní kí o ro. Ẹ mú orúkọ Jésù, Olúwa ro tẹ̀jẹ̀ nínú ayé mi.
Think of your blood upon my life.
Gbogbo ìkólọ mi padà wá.
I will restore all my glory.
Ẹ sọ nǹkan tọ́lọ́run fẹ́ rò.
Think of what God wants God to restore.
Ẹ sọ nǹkan tí Ọlọ́run lè rò.
Tell God what I think.
Èmi ṣe dúró tó bá ro tẹ̀sẹ̀ mi kò sí nǹkan tó bá ro ìwà mi kò lè ṣe nǹkan fún mi o.
If he thinks of my sin, he will not do anything for me.
Tọ́lọ́run bá ro ìwà tèmi mo ṣe dúró kò tiẹ̀ lè ṣe kò lè ṣe dò fún mi.
If God thinks of my sin, he will not do anything. He cannot do anything for me.
Torí pé gbogbo òdodo mi bí a mo gbé mo yẹn ń tiraka sí pé kò tó kò gbé kò múnádóko.
Because all of my righteousness, All of my righteousness, you cannot even make him to give me something.
Tẹ́ pé mo fẹ́ sọ fún Ọlọ́run pé ẹ mo ń ṣe gbogbo ẹ Ọlọ́run àgbà ò ṣètò.
God will just say you have not done enough.
Because Ọlọ́run, the standard is so high that no one can pay the price.
Ìgbélékè Ọlọ́run ó ga tó jẹ́ pé kò sẹ́ni tó lè kú ojú wọn rẹ̀.
Ojú wọn rẹ̀ ó lè kún bá a ṣe dé ojú wọn rí nípa ti òdodo tàwa ti wá. Kò ṣe nípa ti òdodo ti àwa.
Not by our own righteousness,
Nípa òdodo ẹ̀jẹ̀ Jésù yìí ni.
by the blood of Jesus.
Torí pé Jésù, he was tempted in any form but without no sin.
A dán Jésù wò ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ṣùgbọ́n kò sí.
Ohunkóhun lè rò wá ọ̀dà wò in everything that can come to a man but without no sin.
Wọ́n dán wò ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ṣùgbọ́n kò sígbà tó ṣẹ̀.
So the truth that they pass the God standard, so he has the righteousness that he can input in us. Torí pé ó ṣe ó là á já òdodo rẹ̀ la lè gbé wọ̀ la lè fi lọ síwájú Ọlọ́run.
So because he was made to pass through that is oh, just his righteousness we can have to be perfect before God.
Bí mi ṣe ń sọ̀rọ̀ pẹ̀lú yín nìsín, òdodo Jésù lèmi dúró lórí o.
As I'm standing with you now, is the righteousness of God.
Bẹ́ẹ̀ ni gbogbo èèyàn náà, òdodo Jésù tí ò bá tó bá tó sódòdó òdodo ara rẹ̀ yóò kù kankan.
And whosoever stand on his own righteousness will be left with something.
Adájọ́ ọkùnrin yẹn wọ́n lọ bá Jésù. Jésù sọ nípa gbogbo òfin, ó sọ fún Jésù pé ó ní gbogbo òfin yẹn lòún ti pamọ́.
That man went to Jesus and he told Jesus that he kept all the laws, commandments already.
All the commandments. Ó wá sọ pé ṣùgbọ́n ó kù ọkùn kankan.
But you are left with something.
Bẹ́ẹ̀ ni ó máa kú gbogbo akùn kankan.
So definitely we are going to be left with something.
Mi ń ṣe léyìí, mi ń ṣe kíní kan, mi mọtí, mi ń gbóbìnrin, mi ń jẹ gbogbo ẹ̀mí kan, mi ń jalè, mi ń jẹ gbogbo ẹ̀. Okay, that's very good, that's very good. Mi ń bínú, mi ń jà, máa ń ṣe gbogbo máa ṣe.
Ẹ ok, bọ̀ eléyìí tó wá kù ẹ̀ kú nǹkan o.
That I don't do this, I don't do this, that I don't do that, there will be something left for you to do.
So ohun tó kù ọkàn yẹn náà ló máa já yẹn kulẹ̀ náà.
So one that thing that will be left with that you didn't do will make you to fail.
Ṣùgbọ́n ẹni tí Jésù kò kúkú kankan.
But Jesus was not left with nothing.
He was made perfect in righteousness.
Left with nothing. Ó wà nínú ó àmúpé nínú òdodo.
In that righteousness of that Jesus lèmi wá dúró.
In that righteousness of God, that is what we are now standing.
Ní òdodo Jésù yẹn lè wá àwa dúró lé lórí.
Is that righteousness of Jesus that we are now standing?
So ìyẹn nìyẹn fi lọ síwájú Ọlọ́run.
That is what you are going to go before God.
Láti wá rí àánú gbà wájú rẹ̀.
To receive mercy before God.
Torí pé ẹnìkan pé èyí tó gbà láyè kó wọnú ayé rẹ wá.
Because someone is perfect, that you have allowed into
Ẹ bí orúkọ Jésù.
In the name of Jesus.
Àní ìwọ ẹ̀jẹ̀ Jésù.
Through the blood of Jesus.
Fọ̀hùn lórí ayé mi.
Speak upon my life.
Fọ̀hùn lórí iṣẹ́ mi.
Speak upon my job.
Jẹ́ kí olùfisùn tó ní mi ìrọ́mọ bí o.
Let that accuser that is using the sin of my generation.
Èyí tó ń lo ẹ̀ṣẹ̀ ìran mi jẹ mí níyà. Jẹ́ kí olùfisùn tó ń lo tí mi ìṣe láyé láti jẹ láti mú ayé mi dúró.
Let that accuser using what I Let him die today.
Olúwa jọ̀ọ́ dákẹ́ lónìí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù.
Use the blood of Jesus.
Ó yá, fọ̀hùn lórí ayé mi.
Speak upon my life.
Ó yá, ọmọ Ọlọ́run, lanu Orúkọ Jésù.
Can you open your mouth and pray? In the name of Jesus.
Manana makoto lagero zakayaba. Litoko breo siketelebo kamlandagaba. Ọmọ lanu gbàdúrà kó orúkọ Jésù yẹn. Kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó fọhùn fún ọ.
Blood of Jesus speak.
Ní orúkọ àkókò ìyá mi kìtọ́ni mi kúrò bàtàyàbà.
Blood of Jesus
Somebody pray that prayer. Ìwọ ẹ̀jẹ̀ Jésù.
Blood of Jesus.
Ó yá, fọhùn lórí ayé mi.
Blood of Jesus.
Ìwọ ẹ̀jẹ̀ Jésù.
Blood of Jesus.
Fọhùn lórí iṣẹ́ mi.
Blood of Jesus.
Ìwọ ẹ̀jẹ̀ Jésù.
Blood of Jesus
Ní orúkọ Jésù. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Olúwa jọ̀ọ́ bàjẹ́ lónìí.
Let it be destroyed today.
Olúwa jọ̀ọ́ di asán.
Let it become nothing.
Gbogbo ipá amúnisìn.
Every power that enslave me.
Gbogbo Gbogbo ipá mú ayé
Every power that enslaves my life.
Gbogbo ipá mú iṣẹ́ ẹni sìn.
Every power that enslaves my job.
Ẹrú kò ń jẹ́ nǹkan tó ń Kò ń gba salary o.
Slaves never eat from his master's table. He never receives salary.
Ẹni tó ń fẹ́ ẹrú ò ń gba salary.
Slave doesn't receive salary.
Ó kàn lo ayé ẹ̀, wọ́n lò bẹ́ẹ̀
He will just use his life like that.
Bẹ́ẹ̀ wọ́n kàn máa lo ayé ẹ̀ bẹ́ẹ̀ ni.
He will just use his life like that.
Ọ̀pọ̀lọpọ̀ ní Sátánì ó fẹ́ sọ di ẹrú ayé.
Some people, some said the devil wants to make some people.
Ó fẹ́ sọ di ẹrú láàrin àwùjọ.
Wants to make some people.
Gbogbo ipá amúnisìn.
Every power of In this prayer.
Nínú àdúrà. Ní lórí iṣẹ́ mi.
Upon my business.
Gbogbo ipá amúni amú ayé ẹni sìn.
Every power that wants to enslave my life.
Nígbà tí kéèyàn máa ṣẹ́ kó ti lo yes má rí kó òun nìkan mú bẹ̀.
Every power that enslaves my life for years.
Kó má ní àṣeyọrí pé mo ṣàṣeyọrí iṣẹ́ yìí.
That doesn't.
Mo ṣàṣeyọrí ilé.
I succeed in I succeed in Every power that wants to enslave my life.
Àwọn ọmọ ṣàṣeyọrí. Gbogbo ipá mú ìrìn àjò ayé ẹni sìn. Ẹ o ti mọ ọdún tó ti débẹ̀ tó ti ń ṣiṣẹ́ yẹn.
You know the time you have started
Ọmọ ọdún tó ti fi lé Nàìjíríà lẹ̀.
You know that time you have left
Ọmọ ọdún tá ti fi village yẹn lẹ̀ pẹ̀lú lọ ṣàṣeyọrí wá.
Village.
Gbogbo ipá mú ayé ẹni sìn.
Every power that enslaves my life.
Nílé ọkọ, gbogbo ipá mú ní ẹni sìn. Nílé aya.
In my life.
Gbogbo ipá múnisìn ládùúgbò yìí.
Every power that wants to enslave my life.
Gbogbo ipá múnisìn lórílẹ̀‐èdè yìí.
Every power that wants to enslave my life.
Olúwa bẹ̀rẹ̀ sí sọ́ di asán.
Father, begin to make them nothing.
Olúwa bàgbà ẹ̀jẹ̀ lórí mi.
Destroy that power.
Oyè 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 oyè. Ọmọ náà ńlá ló gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Gbogbo ipá mú ayé ẹni sìn.
Jesus.
Gbogbo ipá mú iṣẹ́ ẹni sìn. Somebody pray that prayer. Ẹnìkan gbàdúrà dáadáa. Sọ fún Jésù. Gbogbo ipá mú ìrìn àjò ayé ẹni sìn. Ìkàdàlì bàkàtà, gbogbo tó ra àwọn èèyàn lọ́rùn tí ò fẹ́ kó ràn án lọ́rùn. Gbogbo táwọn èèyàn rí ṣe tí ò fẹ́ kí wọ́n rí ṣe. Gbogbo ipá mú ayé ẹni sìn. Gbogbo táwọn èèyàn dé tí ò fẹ́ kí ayé mi dé. Gbogbo tí kàtàlí mi kúrọ̀ bàtí níbi sìrìtàlìà. Ẹ sọ fún Jésù. Orí gbogbo ipá mú ẹni sìn. Oyè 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 oyè. Ní orúkọ Jésù. Mẹ́tẹ́kẹ́tẹ́kẹ́ roba kàtẹ́rà bàkàpàrù sáyà. Lemprendo suntoli mekentele bukapayaba. Lemprendo sukotole bukaba. Ọlọ́run, gbogbo ipá mú ayé ẹni sìn lọ́wọ́ nínú ayé mi, gbogbo ipá mú iṣẹ́, gbogbo ipá mú ìrìn àjò ẹni sìn ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Fáráò mú Ísírẹ́lì sìn ní.
Pharaoh enslaves Israel.
Ọlọ́run tó ní kó máa lọ́nù òní jẹ́ lọ.
And God said if he should go, he said they will not let them go.
Mo ní Ọlọ́run sọ pé kó ní kó máa lọ.
God said they should let them go.
Kò ṣe ordinary person sọ pé kó máa lọ.
It was not another person that said they should go.
Ọlọ́run ọ̀run ayé sọ fún yàn pé lọ sọ fún Fáráò pé àwọn èèyàn yìí, àwọn tòun ni.
Jẹ́ kó wá lọ fẹ́ lọ sìn mí.
God said, "Let them go to serve me."
Fáráò sọ pé ní kò lè rí bẹ́ẹ̀ láéláé.
Pharaoh said, "It won't be so."
Ẹ o, pé kò lè rí bẹ́ẹ̀ láéláé.
That won't be so.
Ọlọ́run tiẹ̀ pé eré kékeré ni pé lọ fún Fáráò pé tó bá ti débẹ̀, ṣáà ju ọ̀pá ilẹ̀, kó ju ọ̀pá ilẹ̀, kó fi hàn pé agbára wà.
God even told Moses to show him wonders, but he said no.
Mósè náà bá òun náà bá jùlẹ̀ lọ́wọ́ kan kó àpá.
He threw that and he turned to snake.
Fáráò pé kí lélẹ̀?
Pharaoh said, "What is this?
Kí lélẹ̀ bí?
What is this here?
Ṣé yẹn ló gbé wá ni?
Is this what you have brought?"
Ẹ wá bèrè pé níbo ni Fáráò ti rágbára tiẹ̀ o.
Now ask that where did Pharaoh get his power?
Now the question has to be now, níbo ni Fáráò ti rí agbára tiẹ̀?
Where did Pharaoh get his power from?
Tó sọ fún pé ah, ẹ pé eléyìí ló ń ṣe, àwọn náà ní tiwọn náà ń bí nà.
That if this is what you have done, we have our own.
Ó bá pèsè náà jáde.
And he called upon his own.
Ẹ̀yin náà ẹ ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe.
You to do whatever you want to do.
Àwọn náà bá jù rẹ̀.
And he started the thing already.
Ṣùgbọ́n torí pé agbára kan ju agbára lọ.
But because one power is more than power,
Agbára Ọlọ́run gbé, ó gbé tí ó gbé mì.
the power of God swallowed that one of Pharaoh.
Lóbi wàsá lélẹ́ ilé ju agbára jagbára lọ.
The power is greater, this one is greater.
Bí agbára Ọlọ́run ṣe gbé ejò sá Fáráò mì lọ́jọ́ yẹn.
As power of God swallowed the snake of Pharaoh, every power that is dragging your life with you, every might in your environment
Gbogbo agbára tí ń bá ayé rẹ lérí pé kò fò kó nìṣó. Gbogbo ipá ní àyíká àtàyídà. Èyí tí ò ń fire fúnni ní àkókò tó yẹ ni.
that says no to your progress,
Gbogbo agbára tí ò ń fire fúnni ní àkókò tó yẹ yẹn.
every power that doesn't want to give your glory to you.
Àkókò wà kan tó bá ní nǹkan kan, inú á dùn àwọn èèyàn kí ẹ kú oríire.
There are times that you enjoy things when you have it.
Àkókò wà kan tó ẹlòmíì bá ṣe nǹkan kan ní akẹ́kọ̀ọ́ ó yẹ kó ti ní tipẹ́tipẹ́ náà. Ṣé sì ló ṣe ra mọ́tò ni àbí kí ló ń ṣe? Ẹ bá dúpẹ́, ẹ bá dúpẹ́, ẹ bá dúpẹ́, ẹ bá dúpẹ́ ẹ.
There are times that some things fit you more than each other.
Lórúkọ Jésù, agbára rẹ kó di asán lónìí.
In the name of may this power become nullified in your life.
Gbogbo agbára kágbára tí òun fire fún ní àkókò tó yẹ kó yẹ ní láyé.
Every strange power that doesn't give you glory.
Ẹ gbogbo agbára tí òun gbàyàn láyè ní àkókò tó yẹ kó yẹ ní.
Every power that doesn't want to allow you.
Bí agbára Ọlọ́run ṣe gbé ejò Fáráò mì ní orúkọ Jésù.
As the power of God swallowed that power in the name of Jesus.
Agbára lórí ayé wa lónìí.
May that power today, may it swallow, may God swallow it.
Olúwa yóò gbé mi. Olúwa yóò gbé mi. Agbára Ọlọ́run bá ọ̀pá yóò bá gbé mi.
God swallows that stick, that rod.
Bẹ́ẹ̀ ni òun Fáráò jáwọ́ o. Ṣé yóò ti tó pé ah, ilé agbára jabára lọ ìjà ìjà lọ olóṣì.
Despite that, Pharaoh says no.
Ó lóun tán rẹ̀ ni.
He said, "You are deceiving yourself."
Ó ní ẹ lọ fi yà kún yà wọn.
He said, "Add to their problem."
Pé lójú pálí, ó ní lójú dọ́sìn náà mo yẹ tẹ́lẹ̀.
He said, "Add to their problem.
Ó ní kí wọ́n mú yà yẹn lójú pálí.
Add to their problem."
Ó tún wá fi yà kún yà wọn ẹgbẹ́.
He added to their problem.
Àwọn tí wọ́n lọ ń bá Fáráò fẹ́ Mósè pé àní kí ló ń ṣe ìwọ ṣe wá ní problem báyìí.
They now told Moses that why do you have problem?
Àwọn ti gbádùn gàrí tó ń táwọn mú ń bí yìí.
We are enjoying this slavement.
Gàrí yẹn tí ò ní ṣúgà, tí ò lẹ́pà dá, tí ò ní chicken, ó dá abẹ́jà máa mú lọ.
We are enjoying this slavery.
Ṣùgbọ́n wọ́n tún lọ sọ pé ànífẹ́ àwọn lẹ̀ sínú kinní yìí o.
He said, "Leave us with this."
Ṣùgbọ́n Mósè tó rán níṣẹ́ lọ bá Ọlọ́run.
But Moses that sent him, he went to God again.
Ọlọ́run filẹ̀.
God left him.
Torí ìdí èyí ló fi gbé Fáráò dìde.
And that was why he brought out Pharaoh.
Òun mọ̀ọ́mọ̀ sí ọkàn ẹ̀ lé ní láti fagbára hàn lórí ẹ̀.
He intentionally made him to show him power.
Gbogbo tó ń jẹ́ Ọlọ́run ní Íjíbítì.
Every power, everything that bears God in Egypt, everything that bears God in Egypt, God went against them.
Gbogbo tó ń pè ní Ọlọ́run ní Íjíbítì. Ọlọ́run kọlu gbogbo ẹ̀. Ó sọ di wàhálà mọ́ wọn lọ́wọ́.
And he turned them to another thing.
Ọ̀pọ̀lọ́ ní náì ní gbogbo ohun tó ń jẹ́ Ọlọ́run tó ń pè ní Ọlọ́run tó ń sìn ní Ọlọ́run, Ọlọ́run sọ di wàhálà fún wọn pé ṣé ẹ tí ìmẹ́ tó ń bá yín ṣeré ni?
Everything that bears God in Egypt, everything they worship, God made him to be trouble for them. But don't you know the person you are working with?
Gbogbo agbára tó ń dè ọ́ mú.
Every power that ties you down, every power fighting against your life, in your dream, every power that says go ahead, that is where you are, in the name of Jesus.
Gbogbo agbára tí ń dojú kàjà kọ́. Lójú àlá ni, lójú ìran ni. Agbára tó ní kò fò kó nìṣó. Pé bí làwọn wà. Lórúkọ Jésù. Agbára náà kò tẹríba.
Such power bow down.
Agbára náà kò tẹríba.
Such power bow down.
Mo ní kí Ọlọ́run kò fi àjùlọ hàn.
May God show them power.
Mo ní kí Ọlọ́run kò fi àjùlọ hàn.
May God show them power.
Mo ní kí Ọlọ́run kò fi àjùlọ hàn.
May God show them power.
Mo ní kí Ọlọ́run kò fi àjùlọ hàn.
May God show them power.
Gbogbo agbára.
Every power, every might get in house that is fighting your house, that doesn't allow men, in the name of Jesus.
Gbogbo ipá tí ń bẹnu ilé. Ètí bẹnu ìdílé. Èyí tí kì í gba àwọn ọkùnrin láyè. Ní orúkọ Jésù. Agbára náà kò wọlẹ̀.
Such power be destroyed.
Gbogbo agbára tí ń bẹnu ilé ẹni.
Such power get in your house that doesn't allow men, that doesn't allow men to arise in the name of Jesus.
Èyí tí kì í gba ọkùnrin ní àyè. Èyí tí ò gba ọkùnrin láyè láti dìde kíákíá. Ní orúkọ Jésù. Agbára náà kò wọlẹ̀.
May such power be swallowed.
Agbára náà kò wọlẹ̀.
May such power be swallowed.
Gbogbo agbára tí ń bẹnu ilé èèyàn.
Every power there in your house, there in your household, that doesn't allow you
Tí ń bẹnu ìran. Èyí tí kì í gba ọkùnrin ní àyè láti ga, láti di ńlá.
to become great.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Agbára náà kò wọlẹ̀.
Such power be destroyed.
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 Agbára tí kì í gba ọkùnrin láyè.
Such power that doesn't allow men
Èyí tí ò ń gba Ọkùnrin láyè nínú ìran. Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Agbára náà kó wọlé.
Such power be destroyed.
Agbára náà kó tẹríba.
Such power be bow down.
Agbára náà kó tẹríba.
Such power bow down.
Ó ní ṣẹrú.
You will not be a slave.
Ọkọ rẹ ò ní ṣẹrú.
Your husband will not be a slave.
Ọmọ rẹ ò ní ṣẹrú.
Your husband will not be a slave.
Aya rẹ ò ní ṣẹrú.
Your husband will not be a slave.
Aya rẹ ò ní ṣẹrú.
Your wife will not be a slave.
Agbára náà kó bàjẹ́.
That power bow down be destroyed.
Agbára náà kó dá sí.
That power be destroyed.
Agbára náà kó wọlé.
That power be destroyed.
Agbára náà kó bàjẹ́.
Power be destroyed.
Dúà dúà.
In the name of Jesus.
Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ṣùgbọ́n pàtẹ Ọlọ́run kọlu Fáráò.
When God went against Pharaoh,
Ìrúbọ ńlá bá ṣẹlẹ̀.
Great sacrifice was made.
Ìrúbọ ṣẹlẹ̀ o.
Great sacrifice was made.
Ìrúbọ ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn.
Great sacrifice happened.
Ọlọ́run sọ pé ẹ máa wọ̀ lónìí lẹ máa lọ.
God said, "Today you are going to be The one I've drawn with Israel is enough.
Eré tó ti bá Fáráò ṣe tó. Ó tán rúbọ.
He said they should make that sacrifice.
Wọ́n rúbọ.
They made that sacrifice.
Wọ́n kó wọ́n mú ẹ̀jẹ̀ yẹn kó fi ṣe.
They were told to bring that blood.
Kó fi sórí ìtẹ́ gbà
And they should bring that blood, bring it on top of the house.
Áńgẹ́lì ò jáde lọ́jọ́ yẹn.
That he will send his angel.
Áńgẹ́lì yẹn wọ Egypt lọ.
And that angel went to Egypt.
Ó rin Egypt kọjá.
He passed through Egypt.
Gbogbo ilé àwọn Egyptian, gbogbo wọn kankan ní ìbànújẹ́ wọ bẹ̀jọ́ yẹn.
Every household of Egyptians went with sorrow.
Ṣùgbọ́n ilé tó bá kọ̀ wò pé kí àwọn ọmọ Ísírẹ́lì ṣe yìí náà.
But whosoever think that what are they doing in Israel?
Tó náà sáré mú ẹ̀jẹ̀ bàjẹ́ kí n copy ara bí o.
And put that blood in front of his house.
Ikú ò ní wọlé ẹ̀.
The death were not able to catch them.
Ṣùgbọ́n gbogbo ilé tí ò ní ìtẹ́ tó ní ẹ̀jẹ̀ yẹn ní àkókò
But that whosoever house that didn't have that thing, Something happened to them.
nǹkan wọ bẹ̀ lọ́wọ́. Lóru ọjọ́ yẹn gan ni Fáráò pé fún Mósè.
In the midnight of that day,
Pé kí ilẹ̀ tó mọ́.
Before the end of today, before
Ṣe ẹ̀kọ́ Ọlọ́run ti ń pìpì ọ̀pẹ kó gbogbo nǹkan tẹ́ ẹ nídìí ẹrù yẹn dì ẹ dààmú ẹ kó gbogbo nǹkan tẹ́ ẹ nídìí ẹ já ní kí ilẹ̀ tó kí ló ti pé òun lọ́la mi gbọ́dọ̀ bá gbogbo yín bí o.
Because God already prepared them. Before today's morning, please, I don't want to see all of you.
Ṣùgbọ́n ogun yẹn tún lọ túnra rẹ̀ mọ́.
But he went back again to prepare himself.
Ogun yẹn gbà tán jáde wọ́n lọ.
After they had left, that problem came back again.
Ogun yẹn tún wá lọ tún rẹ̀ mọ́. Ìyẹn ló wà gbàdúrà.
You are going to pray again.
Gbogbo ogun tó túnra ẹ̀ mú náà.
Every problem that is strategized in my life,
Wọ́n bá ti gbàdúrà, Ọlọ́run ti fún ẹ ń ṣẹ́gun.
After God has given you that problem is strategized again.
Ogun yẹn tún lọ túnra mú wá. Àwọn ẹ̀rẹ́ pé Ọlọ́run ò gbọ́.
It will not be as if God didn't answer.
Fáráò lọ túnra mú o.
Pharaoh went ahead to prepare again.
Ó yẹ nìṣó.
That you should go to prepare.
Wọ́n á padà wá sínú ẹrú yìí.
And he came back to the slave.
Wọ́n orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Gbogbo ogun tó ń túra ẹ̀ mú.
Every problem that is strategized, every problem that is strategized in my life, every problem that is strategized upon my children, every problem that is strategized upon my life, Father, conquer them.
Gbogbo ogun tó máa ń túra ẹ̀ mú ayé mi. Gbogbo ogun tó máa ń túra ẹ̀ mú lórí àwọn ọmọ mi. Gbogbo ogun tó máa ń túra ẹ̀ mú nínú ayé mi. Ní àṣẹ wọlé ní kò ṣe. Àṣẹ wọlé ní kò ṣe.
Conquer them completely.
Olúwa ṣẹ́gun náà pátá.
Conquer them completely.
Olúwa ṣẹ́gun náà pátápátá.
Conquer them completely.
Olúwa ṣẹ́gun náà pátápátá.
Conquer them completely.
Olúwa ṣẹ́gun náà pátápátá.
Conquer them completely.
Olúwa tẹ̀lé ogun náà pátápátá.
Conquer them completely.
Ogun tó máa ń túra ẹ̀ mú.
Every problem that is strategized, every problem that is strategized, every problem that is strategized, Turn to prayer.
Ogun tó máa ń tẹ̀ mú wánú ayé mi. Ogun tó máa ń túra ẹ̀ mú. Ẹ sọ́dà dùà.
In the name of Jesus.
Orúkọ
Every problem that is strategized be destroyed in my life.
Jésù. Gbogbo ogun tó máa ń túra ẹ̀ mú. Oyè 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 oyè.
Jesus.
Ìyàtọ̀ ní máa gúdá gábàgàdà ṣe lórí ọkọ̀ ṣẹlẹ̀. Sọ fún Ọlọ́run, gbogbo ogun tó máa ń túra ẹ̀ mú. Gbogbo ogun tó máa ń túra múnú ayé mi. Ní orúkọ Jésù, gbogbo ogun tó máa tún fọwọ́sowọ́pọ̀ nínú ayé mi. Olúwa tún wọn ká ṣẹ láṣẹ tán. Ṣẹ láṣẹ tán, ṣẹ láṣẹ tán, ṣẹ láṣẹ tán, ṣẹ láṣẹ tán. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, Ọlọ́run lànà gbàdúrà. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ní Fáráò bá tún lé wọn ló lé wọn lọ.
Pharaoh now ran again.
Ọlọ́run wá tún àwọn ẹ̀kọ́ bá àwọn ọmọ Ísírẹ́lì bá ní àwọn àtúndáràn o.
And the people of Israel said they are in problem again.
Wọ́n tún kọjú fún Mósè padà pé ṣé kò dá káwọn kú sí Egypt báyìí?
He now said, "Is it not good for us to die in Egypt?
Pé káwọn tẹ̀ kú káwọn má níbi táwọn máa kú sí.
So we just die here in Egypt."
Ṣé nǹkan burúkú lélẹ́yìí?
That this is bad.
Wọ́n bẹ̀rẹ̀ sí kùn, wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀.
They started talking again.
Mósè náà bá tó lọ padà bọ́lọ̀ pa ìwọ ló rán mi iṣẹ́ náà.
And Moses went back to God again.
Sọ pé màá ṣiṣẹ́ kankan.
You said you are the one that sent me.
Wọ́n lọ kó fẹ́ ṣìyanu.
You are the one that said you want to do miracle.
Mósè náà bá gbójú sókè sí Ọlọ́run.
Moses now went to God again.
Ọlọ́run pé kí ló ń pè mí fún?
"Why are you calling me?
Kí ló wà lọ́wọ́ rẹ?
What is there in your hand?
Mọ̀ síwájú sọ káwọn ọmọ Ísírẹ́lì tẹ̀síwájú.
Can you just leave it down?"
Ó wá ní pé káwọn wo kó ogun yẹn o.
Now said, "Look at that problem.
Ológun Fáráò tó rí lónìí.
That problem you saw today.
Fáráò tó lé yín wá lónìí.
That Pharaoh that went back, you will no longer see it."
O ò ní rí ogun náà mọ́. Wá orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Ìwọ Ọlọ́run tó sọ fún Fáráò
You, the God that is told that you will not see this problem again.
pé kò ní rí ogun Egypt Gbogbo ogun ayé mi sẹ́.
Every problem in my life, every problem of joblessness, every problem of no solution, every problem of enslavement, every problem of sickness in my life.
Gbogbo ogun àìríṣẹ́ ṣe. Ogun àìrọ́nà àbáyọ. Ogun ìgbèkùn. Ogun àìsàn. Nínú ayé mi. Mósè pé pé kò ní rí ogun Egypt mọ́.
You that told Moses, you will no longer see that problem again.
Ìwọ ogun ayé mi náà.
You, the problem of my life, be destroyed in my life.
Ó yá parẹ́. Ó yá parẹ́.
Be destroyed.
Ó yá parẹ́.
Vacate my life.
Gbogbo tó ń bá ọrẹ jẹ́ nínú ayé mi parẹ́. Ọmọ Ọlọ́run sọ́dà dúà. Orúkọ
In the name of Jesus.
Jésù.
Disembark from my life.
Orúkọ Jésù.
Disembark from my life.
Wọ́n tó sọ fún Mósè pé kò ní rí ogun Íjíbítì mọ́.
Disembark from my life. Disembark from my life. Disembark from my life.
Ìkàbẹ̀rù sáyidì kórìà.
Disembark from my life. You that problem.
Ogun náà ayé wa lónìí, ogun tí ò jẹ́ ká dìde, ogun tí ò jẹ́ ká rí olùrànlọ́wọ́ ní orúkọ Jésù, ogun tí ò jẹ́ kí ayé ẹni rìn débi rí ayé, ogun tí ò jẹ́ kí rí ohun rere tí ó ń fẹ́ ní àkókò tó yẹ ní orúkọ Jésù.
Disembark from my life. Disembark from my life. Disembark from my life. In the name of Jesus. Disembark from my life. In the name of Jesus. Disembark from my life. In the name of Jesus. Disembark from my life.
Ìwọ ogun adáyé lójú kan, ìwọ ogun ìgbèkùn, ìwọ kàtúrì ní kù sáyé kù pàdé àrà àwọn náà ńlá ló gbàdúrà.
You that Disembark from my life. Disembark from my life. Disembark from my life. Disembark from my life. In the name of In the name of Jesus.
Olúwa kàtúrì ní kù ṣe ní kò bí délé. Sọ fún Ọlọ́run, mi gbọ́dọ̀ rí mà ní tẹ̀lé gẹ́gẹ́ ní kù tẹ̀lé àdàdà o ní brodo sọ́ńdọ̀ ní bẹ́kẹ́tẹ̀lẹ́ kò pẹ́ẹ́lí à.
Jesus. In the name of Jesus. In the name of Jesus. Disembark from my life. You this problem.
Oyè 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 oyè, mi gbọ́dọ̀ rí mọ́, mi gbọ́dọ̀ rí mọ́ ní ẹgbẹ́ tó ibẹ̀ títẹ̀rí bàtà rígẹ̀tọ́ ní mẹ́kọ̀ọ́ sọ́ńtọ́ ní bẹ́kẹ́tẹ̀lẹ́ bọ̀ lẹ́kàndọ́lì mẹ́kútẹ́kìrẹ́ bàkàbáyàbà lẹ́sọ̀ntọ́lì mẹ́kìṣẹ́ntẹ́lẹ́ bàkàbírà ní orúkọ Jésù.
Disembark from my life. In the name of Jesus. Disembark from my life. In the name of Jesus. Disembark from my life. In the name of Jesus. Disembark from my life. In the name of Jesus. Disembark from my life. In the name of Disembark from my life. You this problem.
Ìwọ ogun ìgbọ́dọ̀ mi gbọ́dọ̀ rí mọ́, ìwọ ogun amú ayé ẹni sìn ní orúkọ Jésù.
Disembark from my life. I don't want to see you again. I don't want to see you again. I don't want to see you.
Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Sọ fún Ọlọ́run.
Tell God.
Ẹnìkan lórúkọ Jésù, gbogbo tó yẹ kó fi ṣe, tó yẹ kó fi rìn láyé,
Everything that's supposed to work with in life.
tí ayé mú sójú kan, kọ́lọ́run kó mú lé ọ lọ́wọ́.
That if it's stagnant, may God give it unto you.
Mo ṣe ń gbàdúrà, obìnrin lẹ́ni yẹn máa jẹ́, torí bàtà obìnrin méjì mò ń wò yìí.
As I pray, that person is woman. Because I saw two men, two men.
Obìnrin bàtà méjì tó jẹ́ ti obìnrin dúdú,
I saw two black shoes that belongs to women.
kò ní kọ́bà.
Doesn't have cover.
Gbogbo tí ayé gbé kọ́nú ayé ẹni tó yẹ kó ti rìn dé, tí ayé ò yẹ kó dé, lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó la ọ̀nà fún ọ.
Everything that is hanging in your life. That Amen.
Ọ̀nà yẹn, bó ṣe gbọ́ ọ̀rọ̀ yìí, ìdè yẹn kó wá jánu ayé,
Amen.
ìdè yẹn kó jánu ọ̀nà rẹ.
Amen.
Ibi tó yẹ kó dé láyé, lórúkọ Jésù, ọ̀run kó mú ọ débẹ̀.
Where you supposed to have got it on in life. May God take you there.
Ibi tó yẹ kó ti rìn dé, tó yẹ kó ti rí ìyanu, ibi tó yẹ kó ti fẹsẹ̀ tẹ̀ láyé, lórúkọ tó náà ti là fún ọ.
May God where you supposed to see miracle. Where you supposed to have thought that journey also that people are stagnant.
Èyí tí ayé mú dúró, ogun yẹn kó ṣẹ́ lónìí.
May that problem be conquered.
Ogun yẹn kó ṣẹ́ lónìí.
May that problem be conquered.
Ogun yẹn kó ṣẹ́ lónìí.
May that problem be conquered.
Ogun yẹn kó ṣẹ́ lónìí.
May that problem be conquered.
Ogun yẹn kó ṣẹ́ lónìí.
May that problem be conquered.
Ogun yẹn kó ṣẹ́ lónìí.
May that problem be conquered in your journey.
Ẹ kú orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Látòní lọ, ayé mi kó bẹ̀ sí rí ire.
As from today, my life begins to see good.
Látòní lọ, ire ayé mi tí mo ti wá tẹ̀ mí lọ́wọ́.
As from today, goodness of God come upon my life.
Látòní lọ, gbogbo tó yẹ kí n ti ṣe, mo bẹ̀ sí ṣe.
As from today, everything I'm supposed to do, I start doing it.
Látòní lọ, gbogbo tó yẹ kí n wà, mo bẹ̀ sí wà.
Where I'm supposed to be, I begin to be there.
Látòní, gbogbo tó yẹ kí n ní, mo bẹ̀ sí ní.
Whatever I'm supposed to have, I have it.
Ire ayé mi tẹ̀ mí lọ́wọ́.
The goodness of life come upon my life.
Ire ayé mi tẹ̀ mí lọ́wọ́.
The goodness of my life come upon my life.
Mo kúrò ní ipò ẹrú.
I leave slavery position.
Mo kúrò nínú ìrákòrò ayé.
I move away from dragging.
Mo kúrò nínú ìtìjú.
I move away from dragging.
Mo kúrò nínú àṣetì.
I move away from problem.
Ìrìn àjò yìí gbè mí.
This journey begins to favor me.
Ìrìn àjò ilé ọkọ yìí gbè mí.
This journey begins to favor me.
Ayé àwọn ọmọ mi bẹ̀rẹ̀ sí ṣe.
The life of my children begins to favor me.
Ọ̀nà mi bẹ̀rẹ̀ sí dára.
My journey begins to move good.
Ògo tó bá bẹ̀rẹ̀ sí fa ayé mi ò ṣẹrú mọ́.
Glory of God begins to come forth. My life begins not be slavery again.
Ayé mi ò ṣẹrú mọ́.
My life will not be in slavery again.
Ayé mi ò ṣẹrú mọ́.
My life will not be in slavery again.
Ayé mi ò ṣẹrú mọ́.
My life will not be slavery My journey will not be in slavery again.
Ọ̀nà mi ò ṣẹrú mọ́. Ayé mi ò ṣẹrú mọ́.
My life will not be in slavery again.
Ayé mi ò ṣẹrú mọ́.
My life will not be in slavery again.
Ayé mi ò ṣẹrú mọ́.
My life will not be in slavery again.
Ọ̀nà mi ò ṣẹrú mọ́.
My journey will not be in slavery again.
Mo rí ìyanu Ọlọ́run.
I receive God's miracle.
Mo rí ìyanu Ọlọ́run.
I receive God's miracle.
Mo rí ìyanu Ọlọ́run.
I receive God's wonder.
Mo rí ìyanu Ọlọ́run.
I receive God's wonder.
Mo rí ìyanu Ọlọ́run.
I receive God's miracle.
Ọ̀nà bàrà fún ayé mi.
Journey begin to favor me.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Èmi ò mọ ẹni tó gbẹ́kẹ̀lé láti fi ṣe tiẹ̀.
I do not know where you believe in.
Mistakenly, I don't think, I think is it mistakenly I was, I don't know why, I just by looking at one thing at I think on Facebook, people posted many things there. Right away, I look at it and I say, okay. And I went to the comment of people right away. Hello, me. What is your number? Sir, hello, hallelujah.
Hallelujah.
Ẹni ẹ ń sọ pé bó ṣe lè lówó, bó ṣe lè là. Ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ti àgbàgbọ́.
And some people believe them immediately.
Ẹni tí sọ pé, oh, thank you, good news. Hallelujah.
Hallelujah.
Ẹlòmíì tí ọkàn ẹ ti rọ̀ mọ́.
Some people's mind already attached to it.
Pé ah, nǹkan tó wà ṣe tó bá sọ jó gbogbo ẹ̀ mọ́ra wọn, ọ̀nà àdẹ̀ làlẹ́ yẹn.
The journey, things just go on.
Èyí mọ́ tó gbẹ́kẹ̀lé o.
I don't know what you believe in.
Èmi ò mọ ọ̀nà tí ọ̀nà àbáyọ tiẹ̀.
I don't know the solution you trust in.
Oríṣiríṣi ọkọ̀ ló ń wọ̀nà káàkiri. Mọ̀ pé ẹni ẹgbẹ́ ṣe kíní yẹn o, àwọn ọ̀pọ̀lọpọ̀ àtàlẹ́ kí tó ní kọ́nà dánwò yẹn ló máa lọ, ló máa rọra gbogbo eré lẹ́jà gbogbo ẹ̀ ló tí ó mọ fọ́ọ̀gùn mọ́, tí ó mọ fọ́ọ̀gùn mọ́ ìyá mọ́.
I know some people will just Believe in such thing like that and started.
Ìyẹn á lè máa ṣí ọ̀rọ̀ lá máa sọ.
And will the person know the solution that we started?
Má jọ mú ọmú gọ́.
Don't let them take you for a fool.
Ẹnì ká dẹ̀ máa ṣí ọ̀la lábẹ́ yẹn easy bẹ́ẹ̀ yẹn tó wọ́n máa wọlé, á dẹ̀ wá sọ pé kí wọ́n lọ owó ṣe lówó.
Why didn't that person do that thing for himself?
Àbá ṣé bẹ́ẹ̀ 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 ṣe rí ni àbí nǹkan kan wà tẹ́ kó wọn ò wúlọ̀ ṣe jẹ́ pé ayé láti ṣe ni.
Or is it something that he must not do?
Ọdún ẹni tí ń kọ́ mi, "What is your number? What is your kìíní kan?" Ẹni tó bá ti ń béèrè nọ́mbà jù ẹgbẹ́ gangan ó nídìí kò mọ ẹni tó Ọlọ́run jẹ́ náà ayé ẹ̀.
You don't know what God bears in your life when you started moving up and down.
Hello sir, hello sir, what is your number? Hello sir, ọ̀pọ̀lọpọ̀ what is kí ló fi hallelujah.
Hallelujah.
When I see that, just ẹni yìí ò tí òye Ọlọ́run ò tí yìí. Ìwọ ní ìwà lórí bí tó ń béèrè pé "What is your number?" gan. Mi sọ pé kí ẹ má sọ̀rọ̀, but okay. Mo ní kí ẹ mẹ́ni tí Ọlọ́run jẹ́ fún ara ẹ̀.
You must know who God is in your life.
Mẹ́ni tí Ọlọ́run jẹ́.
You must know who God is in your life.
Tí ẹ bá ti kọ́kọ́, any revelation in life must come by knowing your God.
Gbogbo nǹkan tá à ń ṣe láyé, a gbọ́dọ̀ kọ́kọ́ mọ Ọlọ́run wa.
Mo mọ̀ pé èmi believe no, èmi personally, èmi believe pé ipò tó Ọlọ́run fẹ́ sọ pé kó kéèyàn sọ̀rọ̀, pé kéèyàn bá wòlíì, tẹ́ẹ̀mí Ọlọ́run ò bá darí èèyàn, kò sí nǹkan tó máa jáde bẹ́ẹ̀.
Even when God
Bí kò tó bá ṣe wá sínú àdúrà yìí o, tẹ́lẹ̀ Ọlọ́run ò bá darí ẹ̀, kò sí nǹkan tó máa wá o.
If God doesn't nothing that
So mi sọ nípa bóyá pé I'm just speaking pé ó ń sọ̀rọ̀ àwọn pásítọ̀ mi, mo even though ibi náà, èmi believe pé Ọlọ́run ló máa orchestrate nǹkan bẹ́ẹ̀ yẹn.
I believe God orchestrates something.
Kò ṣe bóyá pé nǹkan tí èèyàn wá kiri bẹ́ẹ̀ yẹn. Dúró jẹ́ kó sì rí ìgbàlà Ọlọ́run.
Say, wait and see the salvation of the Lord.
Dúró jẹ́ kó sì rí ìgbàlà Ọlọ́run. Ọlọ́run máa Mi ò sọ pé èèyàn ò lè gbàdúrà fún mi, but mo wá for me to do it, á sọ pé Ọlọ́run set it up tí nǹkan máa jáde mẹ́ fún mi, Ọlọ́run set it up àbó fẹ́ kí n mọ nǹkan kan ní.
So wait and see the salvation. When I receive something, I believe it's God that set it up.
Tàbí ó máa set it up pé ok, ó ń darí mi sí nǹkan báyìí, pé kí n láti mò ń wá kiri.
That means God is leading me to somewhere.
Àṣẹ Ọlọ́run dáṣọ pé dúró jẹ́ kí ẹ sì rí ìgbàlà Ọlọ́run.
That is why I said, wait and see the salvation of the Lord.
Hello, hello, lẹ́kùnlẹ́jà rẹ ò lè ràn lọ́wọ́ o.
You having a mixing of some mixtures does not help you.
Ọlọ́run, èmi ò gbójú mi sórí òkè wọn ni.
He said, I will lift up my eyes unto the
Ó níbo ni ìrànlọ́wọ́ mi ó ti wá?
Where my salvation come from?
Wọ́n tó ti onígbàgbọ́ tó sọ pé Ọlọ́run ò kó àjò yẹn, èèyàn tí ìrìn tí Ọlọ́run jẹ́.
That Christian that say God,
Kò kó àjò, ó sì lè
that you can still make something together with God doesn't know what he's doing.
kò mẹ́ni tí Ọlọ́run jẹ́ ni.
Doesn't know who God is.
God is sufficient enough for himself.
Ó ní Ọlọ́run tóbi tó láti jẹ́ ara rẹ̀.
Is sufficient enough to help you.
Ó tóbi tó láti jẹ́ Ọlọ́run fún ara rẹ̀.
Is sufficient enough to help you.
Ó jẹ́ Ọlọ́run tó fún ara rẹ̀.
Agbára pé kò tí ì dáhùn yẹn pé kò lágbára lórí ẹ̀.
That he has no answer doesn't mean he doesn't have power.
Ẹ wọ́n ní kó dúró jẹ́ kó sì rí ìgbàlà
You are the one that will wait and see the salvation of the Lord.
Àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, ó ti sẹ́fẹ̀ ní ó ti parí ọ̀rọ̀ yẹn pé ojú kì yóò tì wọ́n.
He said those who trust in the Lord will not be put to shame.
Ẹ pé ìgbẹ́kẹ̀lé yẹn wà ní Ọlọ́run gidi gan o.
When you have that trust in the Lord,
Kò even if tó jẹ́ kó la ikú lọ, kò ń ṣe tìjú, kò ń ṣe tìjú fún Ọlọ́run.
It will not, even when it brings death, it's not a shame.
Ṣé kéèyàn tiẹ̀ kú, kò ń ṣe ìtìjú fún Ọlọ́run o.
Even for you to die, it's not even a shame.
Ó to absent from the body, in the presence of God, Bíbélì pé so in a better place ló sọ.
So even when you die at the
By all means, Satan is going to be a loser to any child of God.
Èṣù yóò jẹ̀bi ní gbogbo, yóò pàdánù pẹ̀lú ọmọ Ọlọ́run ni.
Di Ọlọ́run yìí mú.
Trust in this God.
Wọ́n á gbàdúrà fún ọ lónìí.
I now pray today.
Lórúkọ Jésù, ohun tó gbẹ́kẹ̀lé kó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ nínú ayé rẹ̀.
That what thing you trust in, may it start happening in your life.
Ó ṣiṣẹ́ fún Mósè ló fi gbà á gbọ́.
It worked for Moses. And that was why he believed.
I know that understand that part of life. Pé ìyẹn láti rí nǹkan kan.
And you have to hold on to something.
Mósè náà rí tí Mósè náà bá Ọlọ́run bá dára fún Mósè náà, kò ní gbàgbọ́.
If God didn't do wonders in the life of Moses, that was why God showed him power.
Ọ̀nà Ọlọ́run fi agbára hàn pé lọ lọ, èmi náà mọ̀ yẹn, I know that.
That was why God
Lórúkọ Jésù, ó yá, bẹ̀rẹ̀ sí rí ìyanu Ọlọ́run yẹn.
Begin to see wonders.
Bẹ̀rẹ̀ sí rí ìyanu Ọlọ́run yẹn.
Amen.
Bẹ̀rẹ̀ sí rí agbára Ọlọ́run yẹn.
Amen.
Bẹ̀rẹ̀ sí rí ògo Ọlọ́run yẹn.
Amen.
Bẹ̀rẹ̀ sí rí agbára Ọlọ́run yẹn.
Amen.
Bẹ̀rẹ̀ sí rí ògo Ọlọ́run yẹn.
Amen.
Bẹ̀rẹ̀ sí rí agbára Ọlọ́run yẹn.
Amen.
Bẹ̀rẹ̀ sí rí ògo Ọlọ́run yẹn.
Amen.
Bẹ̀rẹ̀ sí rí agbára Ọlọ́run yẹn.
Amen.
Gbogbo ohun tí ayé ṣe tó lòdì sí ìṣerere rẹ.
Everything that is from God's glory in your life.
Gbogbo ohun tí ayé ṣe tó lòdì sí ògo ayé rẹ lónìí.
Everything that is against God's glory, against the glory of your life.
Gbogbo ohun tí ayé ṣe tó lòdì sí ìdáwọ́lé rẹ.
Everything that is against your success.
Gbogbo ohun tí ayé ṣe tó lòdì sínú ayé ọmọ rẹ.
Everything they have done. The life of Everything they have done.
Gbogbo tí ayé ṣe tó lòdì sí ọ̀nà rẹ gbogbo. Ní orúkọ Jésù, ọ̀run kò tẹ̀rí ẹ̀ bá. Ọ̀run kò tẹ̀rí ẹ̀ bá.
Amen.
Ọ̀run kò tẹ̀rí ẹ̀ bá.
Amen.
Ayé rẹ kó bẹ̀ sí gbà.
Amen.
Ayé rẹ kó bẹ̀ sí gbà ọ́.
Amen.
Ayé rẹ kó bẹ̀ sí gbà ọ́.
Amen.
Ọ̀nà rẹ kó bẹ̀ sí là.
Amen.
Ìṣe rẹ kó bẹ̀ sí ṣẹlẹ̀.
Amen.
Ọ̀nà rẹ kó bẹ̀ sí là.
Amen.
Ìṣe rẹ kó bẹ̀ sí ṣẹlẹ̀.
Amen.
Ọ̀nà rẹ kó bẹ̀ sí là.
Amen.
Ayé rẹ kó bẹ̀ sí gbà yín.
Amen.
Kó bẹ̀ sí gbà yín.
Amen.
Tọmọtọmọ.
Amen.
Tilétilé.
Amen.
Tilétilé.
Amen.
Tilétilé. Tilétilé.
Amen.
Ó lórúkọ Jésù, ìṣe kó bẹ̀ sí gbà yín.
Amen.
Gbogbo ohun tó ti ń lò èyí tó ń gbòdì nínú ara rẹ.
Everything you have been using that is against your body, that is taking away your glory.
Èyí tí ń kórè sọnù. Kò bá jẹ́ ọṣẹ tí ò yẹ kó lò.
I don't.
Gbogbo ohun tó ti ń lò èyí tó ń gba ire sọnù nínú ayé.
Everything you have used that is against your glory.
Lórúkọ Jésù, ọ̀run kò fi òpin sí.
Amen.
Kọ́lọ́run kó wẹ̀ ọ́ ní àwẹ̀ mọ́.
Amen.
Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ẹ́ ní àwẹ̀ mọ́.
Amen.
Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ẹ́ ní àwẹ̀ mọ́.
Amen.
Orúkọ Jésù kó gbé ọ níjà.
Amen.
Látòní lọ ṣe rere o.
Amen.
Látòní lọ rí ire ayé rẹ mú.
Amen.
Látòní gbogbo tẹ̀ ń fẹ́ lọ mú.
Amen.
Gbogbo tó ò ní lónìí ìtò mú ọ sunkún, lórúkọ Jésù, ọ̀run kó fi ọ lọ́wọ́.
Amen.
Ọba tó dá ẹkún Hánà dúró lọ́jọ́ yẹn, lórúkọ Jésù, tó fi ẹ̀rín fún gbogbo tó mú ọ sunkún, gbogbo tó ò ní lónìí èyí tó wá mú ọ sunkún, nǹkan mìíràn tí yóò bá ní pé bí ẹ bá ronú èèyàn á bú sẹ́kùn. Òótọ́ ni mo gbà bẹ́ẹ̀. Àgbà Ọlọ́run láti jọ yìí, mo ti wà lórílẹ̀‐èdè, mo travel, mi rí nǹkan kan, mi rí ilé òṣè lọ, iṣẹ́ òṣè ṣe, gbogbo yẹn náà ní gbogbo yẹn, àtàbí ilé ọkọ ọmọ ẹlòmíì lájọ bí yẹn, kìnìún kan kìnìún kan, iṣẹ́ yẹn ìdí gbogbo tó ò ní lónìí èyí tó mú ọ sunkún, lórúkọ Jésù, ọ̀run kó mú lé ọ lọ́wọ́.
Amen.
Gbogbo tó ò ní tó mú ẹ̀rù bà ọ́, tó mú ọ jáyà, lórúkọ Jésù, ọ̀run kó fún ọ lọ.
Amen.
Ọba tí ń fire fún ayé ẹni kó fire fún yín.
Amen.
Ọba tí ń rántí ẹni kó rántí yín.
Amen.
Ojú ò ní tì yín.
Amen.
Níbi àdúrà ẹ̀rí ti yín mú o.
Amen.
Níbi àdúrà ẹ̀rí ti yín gbà.
Amen.
Àdúrà kó gbè yín.
Amen.
Àdúrà kó jẹ́ fún yín.
Amen.
Ẹ lọ ṣe rere o.
Amen.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Amen.
Iṣẹ́ òkùnkùn bàjẹ́ ní ayé yín.
Amen.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Amen.
Láì lórúkọ Jésù Kristi Olúwa àtàgbára. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Amen.
Bóyá omi ìsúnmọ́ kọ́lọ́run kó ya omi ìsúnmọ́.
Amen.
Agbọ́ Ọlọ́run kó wọnú omi.
Amen.
Gbogbo ẹ tó wọ ọmọ ẹ lọ rí ọmọ bí o.
Amen.
Gbogbo tẹ nílò láti bímọ, lórúkọ kọ́lọ́run kó mú lé yín lọ́wọ́.
Amen.
Ìwòsàn ní ọkọ ní aya ní ó yẹ lọ rí.
Amen.
In this God's program, you will not be missing from it.
Amen.
The Lord will perfect your way.
Amen.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Amen.
In Jesus' name we pray. Amen. Amen.
Amen.
Hallelujah.
Hallelujah.
Ẹ ká fún kápẹ́ àdúrà tẹ̀síwájú ní Monday by God's grace. And I know the Lord God will do great things in your life. Bí ọdún ṣe bó ṣe ń lọ, lórúkọ Jésù, wàhálà ajá o, kò ní rí ìbànújẹ́ kankan bẹ́ẹ̀. Ọdún tó wá ń bọ̀ yóò wá jẹ́ ọdún ìrọ̀rùn fún ọ. A sọ àsọtẹ́lẹ̀ sínú ọdún yẹn pé kó rọ̀ ọ́ lọ́rùn, kó tù ọ́ lára, kó jẹ́ ọdún mọ́ lè gbàgbé fún rere.
Amen. Amen. Amen.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Amen.
Jésù Olúwa wa. Amen. And I pray for those that are sharing this prayer, doing whatever thing, being a blessing in any areas or in this ministry. Kọ́lọ́run kó rántí, kọ́lọ́run kó ṣe àánú ayé.
Amen.
Gbogbo ẹni tẹ́ máa ń ṣe àánú, mo ti kú, mo ti resign ṣe àṣà yẹn. I have resigned from that. But we those people that are doing it, lórúkọ Jésù, ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé. Ẹ lọ rógolo.
Amen. Amen.
Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Thank you for being here. See you later on. Ẹ lọ ṣe rere o. God bless you. Bye bye. Thank you for being here. Bye bye.